Ẹ rí àwọn ajagunbalẹ̀ ìyẹn tó wà ní ìlú Israeli, ẹ mọ̀ tí wọ́n tún lọ ṣe. Wọ́n wọnú àwọn ìlú àwọn Palestinian lọ níbi tí àwọn àgbẹ̀ wà. Wọ́n ya wọbẹ̀ ní oní méjìlá méjìlá méjìlá, wọ́n wá pọ̀, wọ́n wọbẹ̀. Àwọn yẹn ni a máa ń pè ní Israeli settlers. Ṣẹ́rá àwọn people yìí, wọn ò nílùú, wọ́n nílùú, wọ́n fi ìlú wọn lẹ̀. Ẹ jẹ́ ká má sọ pé wọn ò nílùú, torí gbogbo wọn wá láti apá ìlà oòrùn Europe tá à ń pè ní Eastern Europe. Ibẹ̀ ni wọ́n ti wá. Wọ́n kàn déédéé wá sí ìlú àwọn Palestinian náà ní láti 1948, léyìí tí wọ́n létò fún àyẹn àwọn Nazis. Bí wọ́n ṣe wá ya wọ ibi tí àwọn àgbẹ̀ ti ń gbin nǹkan tí àwọn aráàlú ń jẹ, ìyẹn ní ilẹ̀ Palestine, wọ́n wá wọnú igbó inú oko wọn. Ihun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ̀ nílẹ̀ sí ẹ mọ̀, wọ́n ti ń pọ̀ sí níyì, wọ́n ń bímọ. Àwọn àlejò tó jọ̀daràn, àwọn apààyàn ẹgbẹ́ wọn ti wá ń darapọ̀ mọ́ wọn, wọ́n wá ń pọ̀ níye, wọ́n fẹ́ gba ilẹ̀ sí. Òun náà ló mú October 11 wá ní ọdún bíi 2 sẹ́yìn. Àwọn náà ni wọ́n ń kówó fún àwọn Hamas láti Qatar. Mo ti mú ròyìn yẹn wá rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lọ gbọ́ nínú, ẹ lọ wò ó nínú àwọn fọ́nrán tí mo ti ṣe. Àwọn náà ń kówó fún wọn kán wá fi bá wọn jà, kí wọ́n lè ráyè lọ, kán lè rí ìjiyàn tó dáa wípé ìdí táwọn fi ya wọ̀lú yẹn, kí wọ́n lè lọ bá wọn jà. Làwọn náà ń fi owó wọn náà fi ń ṣe agbátẹrù fún Hamas, lẹ́yìn tí wọ́n dẹ̀ tọwọ́ bọ̀wé. Ẹ̀rí wà, wọ́n ti ọwọ́ bọ ìwé báyìí nílùú Qatar pé ẹ bá kówó yìí fún àwọn Hamas ní ìlú Gaza. Ẹ wá mọ tó wá ṣe lóko yẹn. Wọ́n ńgbà tó wá dé oko yẹn ní ìlú yẹn, wọ́n ń pe ìlú yẹn ní Khirbet Farasin. Ṣe rí ìlú yẹn, ó wà ní Western Jenin. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gé igi, wọ́n fẹ́ kọ́lé nìyẹn. Gbogbo igi oko, dàbí dùn, mustard seed, àwọn nǹkan tí wọ́n ń jẹ lọ́hùn, igi èso oríṣiríṣi nílùú tí wọ́n ń pè ní Khirbet Farasin yìí, Khirbet Farasin, wọ́n ti gégi lọ, wọ́n fẹ́ kọ́lé nìyẹn. Ẹ lọ wo Gaza tí wọ́n wó tán fi àdó olóró wọn lọ́dún 2 sẹ́yìn nísìn. Ẹ lọ wo plan tí wọ́n yà sí. Ẹ̀yin tẹ́ wà ní, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ìròyìn àárín gbogbo East tí à ń sọ, Middle East, mo mọ̀ pé gbogbo yín náà mọ̀ pé òótọ́ ni. Ẹ ti máa jẹ́rìí mi. Wọ́n ti ya plan, wọ́n ti ní ètò bí ilé ṣe máa wà ń bẹ̀. Àwọn ọmọ ọ̀daràn tí wọ́n bí àtàwọn ọ̀daràn tó wá darapọ̀ mọ́ wọn láti ibi tán ti wá lọ́hùn, ibi tí gbogbo wọn máa gbé, wọ́n ń lé. Kò ń ṣe Gaza, Palestine kankan ló fẹ́ gbà o. Wọ́n yìí máa gbà nu Mẹ́kà, wọ́n máa gba ilẹ̀ díẹ̀ nu Mẹ́kà, wọ́n máa gba ilẹ̀ díẹ̀ ní, wọ́n máa gba gbogbo Lebanon, wọ́n máa gba ilẹ̀ díẹ̀ nínú Egypt, wọ́n máa gba ilẹ̀ ní Yemen. Gbogbo bẹ̀ náà máa gbà. Wọ́n ní Ọlọ́run ti ṣèlérí ilẹ̀ náà fáwọn. Wọ́n ti wá gé igi, wọ́n ti level bẹ̀, wọ́n ti lé àwọn àgbẹ̀. Ṣé mọ̀ pé ìyàn tún ti bẹ̀rẹ̀ nìyẹn? Tí ńgbà tí wọ́n ti lé àwọn àgbẹ̀ inú gbó báyìí ní ilẹ̀ Palestine, ìyàn míì tún máa bẹ̀rẹ̀ níbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń dáwó, wọ́n ń ṣọ́ àwọn tó ń dáwó. Ìwọ tó ń dáwó, wọ́n ń ṣọ́ ẹ o. Tówó yín bá pọ̀, tẹ́bí fún wọn lóúnjẹ, torí èròǹgbà wọn ni pé tẹ́bí bá pa wọ́n, wọ́n á máa kú. Ẹ̀yin tí ẹni tó bá dáwó púpọ̀, ṣe mọ̀ pọ́n tún ń fojú ṣọ́ gbogbo ibi tówó ti ń wá. Àmọ́ tó máa ń ṣe àwọn ẹni yìí, ọ̀gá dẹ̀ ni wọ́n nu ká pààyàn àbí ká fọ́n àìsàn sí ìlú, torí àwọn náà ń darí gbogbo ètò ọrọ̀ ajé ilé ayé. Ìyẹn kan, wọ́n ti wọnú oko ibi tá à ń pè ní Khirbet Farasin, wọ́n ti gé gbogbo igi ibẹ̀ pátápátá ní ìlú yẹn, wọ́n tẹ̀ ti lé gbogbo àwọn aráàlú kúrò. Ṣé wá rí yẹn nìkan kọ́ o? Ṣé wá rí àwọn tó jẹ́ alákòóso àbí àwọn elétò yẹn ní àti àwọn tó jẹ́ parliament member ìyẹn ní ilẹ̀ Israeli, wọ́n tún ti wá ṣe, wọ́n jókòó ní ìjókòó ìpàdé kan, wọ́n wá ń gbé àwọn òfin tí ò bófin mu, àwọn òfin ìpànìyàn, wọ́n tún ti gbé jáde. Wọ́n ní àwọn fẹ́ ilẹ̀ sí i torí àwọn èèyàn ti fẹ́ kọ́ ilé rẹpẹtẹ, owó wà ńlẹ̀. Wọ́n wá dárúkọ gbogbo ìlú tí wọ́n fẹ́ lọ wó, ìlú tí wọ́n fẹ́ lọ gbà. Ìgbà tí wọ́n dé, wọ́n wá mú gbogbo ìlú tí wọ́n kọ sínú law, ìwé òfin tí wọ́n kọ. Wọ́n pè ibì kan ní Arabe, ìyẹn ní ẹ, wọ́n pè ibì kan ní Arabe, wọ́n máa gba ìlú yẹn ń bẹ̀. Ibì kan wà tó ń pè ní South Western Jenin, wọ́n náà fẹ́ gba bẹ̀ náà, wọ́n nílò bẹ̀ tí wọ́n fẹ́ fi kọ́ ìletò wọn tí wọ́n máa gbé. Ṣé wá rí gbogbo ibi tí mo dárúkọ yìí, ìyẹn láti bẹ̀rẹ̀ tá à ń pè ní Khirbet Farasin àti ibi tí wọ́n ń pè ní Arabe, South Western Jenin, orúkọ tí àwọn fẹ́ pè é.
Kí ìlú orúkọ míì tán máa fún ìlú yẹn òun ni wọ́n ń pè ní Emek Dotan. Emek Dotan, Emek Dotan lórúkọ tán máa sọ ìlú yẹn. Ibẹ̀ ni àwọn afipágbalẹ̀ apààyàn, àwọn apààyàn gbalẹ̀, ajagun gbalẹ̀ yìí, ibẹ̀ ni wọ́n máa wá kó àwọn èèyàn wọn tó pọ̀ sí. Wọ́n fẹ́ kọ́lé míì síbẹ̀ kí wọ́n máa gbé ibẹ̀. Tó bá bójú mu, ẹ̀yin bigot, ẹ̀ tún sọ pé ó dáa bẹ́ẹ̀. Ọlọ́run ló promise, Ọlọ́run ló ṣèlérí ilẹ̀ yẹn fún wọn. Ẹ bá mi like, ẹ share, kẹ bá wa pín káàkiri. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti subscribe ní Facebook àti YouTube. Ẹ lọ bá mi subscribe ní Facebook, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi subscribe. Ẹ fi kẹ́tì, ẹ fi encourage, ẹ bá mi subscribe. Ẹ ṣé gan.